Kí lórúkọ rẹ̀? Kí lórúkọ Olúwa? Ọlọ́run Mósè. Ọlọ́run Mósè o. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Kí lórúkọ Ọlọ́run? Kí lórúkọ Jésù o? Kí lórúkọ rẹ̀? Ọlọ́run Mósè o. Ìyanu, ìyanu.
Ní orúkọ Jésù ni mo fi ń káàbọ̀ kí wa káàbọ̀ sórí ètò Wákàtí Ìyanu. Mo kí wa pé a kú kalẹ̀, a kú àkókò yìí. Ọlọ́run àlàáfíà yóò fún wa ní àlàáfíà pípé, yóò dúró tì wá, ojú kò ní tì wá. Ètò Wákàtí Ìyanu òun ni ó ń dé tí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ Distinct Radio. Orúkọ mi ni Gideon Òjó. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a máa yin Ọlọ́run lógo fún ọwọ́ agbára rẹ̀ nínú ayé wa, èyí tí ó tún mú wa rí ọjọ́ tòní. Ẹ jẹ́ kí a tẹríba láti gba àdúrà sí Ọlọ́run. Ní orúkọ Jésù, Bàbá gbé yín ga o, a yìn yín lógo fún wákàtí mìíràn tí ẹ fi fún wa láti wà níwájú yín, láti gbàdúrà sí yín, láti fi ọpẹ́ fún yín, láti fi ìyìn fún yín. A gbé yín ga ìpè ẹ tún jẹ́ kí a jẹ́ alábàápín nínú ètò Wákàtí Ìyanu lónìí. Bàbá, ẹ wá gbàdúrà wa. A fi ètò Wákàtí Ìyanu tòní lé yín lọ́wọ́. Ní orúkọ Jésù, bàbá, ẹ wá gbàkóso. Ẹ sọ nínú ọ̀rọ̀ yín, ẹni ibi tí ẹni méjì tàbí mẹ́ta tí wọ́n bá ti wà tí wọ́n sì ń pe orúkọ yín, ẹ̀yin yóò wà níbẹ̀ pẹ̀lú wọn. Àwa ń bẹ̀ yín lónìí. Agbára ìmọ̀ yín, ẹ sọ̀kalẹ̀ sórí ètò yìí. Ẹ wá gbàdúrà wa. Ẹ wà pẹ̀lú wa. Gbogbo ọkàn kọ̀ọ̀kan tí ó máa gbọ́ wa, ọ̀rọ̀ yín ẹ gbìn sí ọkàn àyà wọn. Bàbá, lópin ohun gbogbo lónìí, ẹ jẹ́ ká mọ̀ pa àti bá yín pàdé. Àdúpẹ́pẹ́ ti gbọ́, àdúpẹ́pẹ́ ti ṣe, torí alágbára ni yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ètò Wákàtí Ìyanu òun ló ń wáyé lónìí. Gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọjọ́ Sátidé, òun ni a bá ń bá Ọlọ́run rin ìrìn àjò wákàtí kan. Mi ò mọ ohun tí ò ń ṣe lọ́wọ́ ní wákàtí yìí. Mo fẹ́ kí o pàtì sẹ́gbẹ́ kan láti bá Ọlọ́run rìn. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ti wà láàárín wa láti gbọ́ àdúrà wa, láti tẹ́tí sí wa, láti gbóhùn ẹ̀bẹ̀ wa. Torí náà, ẹ jẹ́ kí a bá Ọlọ́run rìn. Lónìí, a ó máa yẹ̀wò ìṣubú ènìyàn. Ọ̀pọ̀ ènìyàn ló wà nínú ìṣubú. Báwo la ṣe lè dìde? Báwo la ṣe lè dìde? Àwọn baba ńlá wa àkọ́kọ́, àwọn ṣubú, ṣùgbọ́n nípa agbára Ọlọ́run wọ́n tún dìde. Ní ọ̀pọ̀ ìgbà nínú ìrìn àjò ayé wa, làwa náà máa ń wà nínú ìṣubú. Kí ni ohun tí a lè ṣe nínú ìṣòro wa, nínú ìṣubú wa láti dìde? Ohun tí a máa jíròrò lónìí nìyí. A máa yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò, a ó sì máa gba àdúrà. Kí a tó máa ṣe bẹ́ẹ̀, fún àwọn tí ó ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́ lórí ètò Wákàtí Ìyanu, orúkọ Jésù ni mo fi ń kí wa káàbọ̀ sórí ètò náà. Ètò Wákàtí Ìyanu ó jẹ́ ètò tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti máa gbàdúrà sí i, láti máa rìn pẹ̀lú rẹ̀, láti máa kọ orin yìí sí i, láti máa gbé orúkọ rẹ̀ ga, àti láti máa gbé ẹ̀bẹ̀ wa wá síwájú rẹ̀. Ọlọ́run yóò sì máa dá wa lóhùn, torí pé Ọlọ́run tí kò ń kọni sílẹ̀ ni, Ọlọ́run tó jẹ́ olóòótọ́ ni. A sì rí i pé lórí ètò Wákàtí Ìyanu, à ń rí oríṣiríṣi ìjẹ́rìísí nípa ọwọ́ agbára Ọlọ́run. Ọlọ́run yóò tẹ̀síwájú nínú ayé wa. Lónìí náà, Ọlọ́run yóò gbọ́ àdúrà wa, yóò yà wá lẹ́nu. Ohun tó jẹ́ òkè ìṣòro wa, Ọlọ́run yóò bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ètò Wákàtí Ìyanu máa ń wáyé ní gbogbo ọjọ́ Sátidé láti Distinct Radio. Distinct Radio ó jẹ́ internet radio, ó jẹ́ internet radio. Lónìí ní ọjọ́ Sátidé báyìí ní aago 10 fún àwọn tó wà ní Amẹ́ríkà, ìyẹn ní Central Time. Àwọn tó wà ní Eastern Time ní aago 11.
Àwọn tó wà ní Nàìjíríà ní àkókò tí a wà yìí, aago 4 ní ọjọ́ Sátidé. Bákan náà ni àwọn tí ó wà ní London, aago 4 ni wọ́n máa ń gbọ́ ètò Wákàtí Ìyanu ní ọjọ́ Sátidé. Fún àǹfààní àwa tí a ò bá gbọ́ ètò Wákàtí Ìyanu ní ọjọ́ Sátidé, a ní àǹfààní láti tún gbọ́ àtúntẹ̀ rẹ̀ ní ọjọ́ Sunday ní dédé àkókò kan náà. Ìyẹn ni pé àwa tí a wà ní Amẹ́ríkà, Central Time aago 10, Eastern Time aago 11. Ní Nàìjíríà ní ọjọ́ Sunday, a ó máa tún àtúntẹ̀ ètò Wákàtí Ìyanu gbọ́ ní aago 4 ìrọ̀lẹ́ ní ọjọ́ Sunday àti ní London ní aago 4 ìrọ̀lẹ́. A rí pé ní àwọn àkókò tí a ti sọ wọ̀nyí, tí a bá lo àwọn íńtánẹ́ẹ̀tì wa àbí tẹlifóònù wa, a ó máa gbọ́ wa kétékété láti orí Wákàtí Ìyanu. Tí a bá fẹ́ gbọ́ ètò Wákàtí Ìyanu àbí tí a bá fẹ́ já sí Distinct Radio, nọ́mbà tí a ó tẹ̀ fún àwa tí a wà ní Amẹ́ríkà òun ní 857-232-0137. Lẹ́ẹ̀kan sí 857-232-0137. Àwa tí a ò sí ní Amẹ́ríkà, a ó fi code number, international number tí ìlú tí a wà, a ó fi sí iwájú nọ́mbà tí a pè yẹn, a ó sì já sí ètò Wákàtí Ìyanu ní àwọn àkókò tí a ti sọ fún wa. Ètò Wákàtí Ìyanu a tún lè gbọ́ lórí ẹ̀rọ ayárabíàṣá, ìyẹn ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì. Tí a bá fẹ́ gbọ́ ètò Wákàtí Ìyanu lórí íńtánẹ́ẹ̀tì, a ó tẹ www.distinctradio.com. Tí a bá ti tẹ www.distinctradio.com, àti já sí DNC Radio nìyẹn. Ní àkókò tí a sọ fún wa, a máa gbọ́ Wákàtí Ìyanu. Bákan náà, a lè gbọ́ Wákàtí Ìyanu lórí àwọn devices wa, bóyá tablet wa ni, smartphone wa ni, àbí iPad wa. A nílò láti lọ sí orí wẹ́bsáìtì DNC, ìyẹn ní www.distinctradio.com. Ọlọ́run yóò bùkún fún wa, yóò wà pẹ̀lú wa, yóò máa gbàdúrà wa bí a ṣe ń gbọ́ ètò Wákàtí Ìyanu. À ń fẹ́ olùgbọ̀wọ́ fún ètò Wákàtí Ìyanu yìí. À ń fẹ́ àwọn tí yóò polówó ọjà àbí tí wọ́n ní ìkéde pàtàkì tí wọ́n bá fẹ́ ṣe láti kàn sí wa. A ó bá wọn gbé sí orí afẹ́fẹ́. À ń fẹ́ ìrànlọ́wọ́ nípa ti owó. Torí náà ẹni tí Ọlọ́run bá ń fi ọwọ́ tán láti ṣe bẹ́ẹ̀ fún wa, ẹ jẹ́ kí á pe nọ́mbà yìí 203-275-7120. Ọlọ́run yóò gbàdúrà wa. Ó ṣeun bàbá, bàbá ó máa ṣeun, Jésù ó ṣeun, Ọlọ́run mi ó ṣeun, bàbá ó ṣe o, ó ṣeun bàbá, bàbá ó máa ṣeun, Jésù ó ṣeun, Ọlọ́run mi ó ṣeun bàbá. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 28, ó ní, ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi yóò sì fún yín ní ìsinmi. Ọlọ́run fẹ́ kí a wá sí ọ̀dọ̀ ọ̀run torí pé òun ni yóò fún wa ní ìsinmi. Torí náà jẹ́ kí a súnmọ́ Ọlọ́run, ká rìn ní ìlànà rẹ̀, ká máa gbàdúrà sí i. Irú ètò báyìí tó ń wáyé, ẹ jẹ́ kí a máa jẹ́ alábàápín irú ètò báyìí. Ìwé orin Dáfídì orí 92 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2. Ó ní, èmi yóò gbé ojú mi sórí òkè, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò wá láti ọwọ́ Ọlọ́run. Ọlọ́run nìkan òun ni olùrànlọ́wọ́ wa, òun ni nǹkan a lè pépè tí ó lè gbọ́ àdúrà wa. Torí náà jẹ́ kí a máa jẹ́ alábàápín nínú ètò Wákàtí Ìyanu lọ́sọ̀ọ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Sátidé. Ká máa rìn pẹ̀lú Ọlọ́run, ká máa lọ sílé Ọlọ́run déédéé. Tí a bá gbọ́ ìpè nípa iṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ kí a tẹra mọ́, ẹ ká máa gbàdúrà sí Ọlọ́run, ká máa ka ìwé ọ̀rọ̀ mímọ́ rẹ̀. Ọlọ́run yóò sì máa wà pẹ̀lú wa. Lónìí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, orí ọ̀rọ̀ tí a máa yẹ̀ wò ní Gbé mi dìde Olúwa, gbé mi dìde Olúwa. Ọlọ́run yóò gbé wa dìde nínú ìṣubú wa, yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà.
Ọkàn mi yìn Olúwa lógo, ọba ìyanu tó wá mi rí. N ò gba gbogbo yìn ayé ká, wọ́n fi yìn àtóbi jù wọn. Olúwa ọpẹ́ ni fún ọ, fún oore ọ̀fẹ́ tó fi pè mí. Jésù dì mí mú títí dópin, ilé jọba pẹ̀lú rẹ lókè. Olùfẹ́ ọkàn mi, máa kọrin máa gbé ọ̀gá. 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 Ó ti yá dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pé ṣeun gan. Sọ fún pé ṣeun. Àní kò dúpẹ́ lọ́wọ́ bàbá mi o. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pé ṣeun ṣeun. Sọ fún pé ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún pé ṣeun. Buwaraya mama. Buwaraya mama. Sí omela. Sí omela. Buwaraya mama. Buwaraya mama. Sí omela. Sí omela. Eze Jesus, Buwaraya mama. Sí omela. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run, hallelujah. Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gọ̀ngàn, ọ̀gọ̀ngàn, ibi tí bá ti mọ̀ pẹ̀lú wa. Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gọ̀ngàn, ọ̀gọ̀ngàn, ibi tí n bá ti mọ̀ pẹ̀lú wa. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa má rí di Ọlọ́run wa. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá, oníṣẹ́ ìyanu ni o, àwa má rí di Ọlọ́run wa. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o, èmi kò lè ṣe kémi má yìn Ọlọ́run. Bàbá mi ló jẹ́ lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o, hallelujah o. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o.
Ẹ káàbọ̀ padà sórí ètò Wákàtí Ìyanu tó ń wáyé láti Distinct Radio ní tí ó gúnlẹ̀ sí ìlú Dallas. Orúkọ mi ni Gideon Òjó. Gbé mi dìde Olúwa, gbé mi dìde Olúwa, òun ni kókó ọ̀rọ̀ wa tí à ń sọ̀rọ̀ lé lórí lónìí, tí a ó sì máa gbàdúrà lé lórí lónìí. Ọlọ́run yóò gbé wa dìde. Mi ò mọ ibi tí o ti ṣubú, mi ò mọ ìṣòro tí ó ń kojú rẹ, ṣùgbọ́n tó dá mi lójú ni pé pẹ̀lú ìgbàgbọ́ Ọlọ́run yóò gbé ọ dìde. Ọlọ́run yóò gbé ọ dìde. Ẹ jẹ́ kí a máa lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa yìn lógo fún ọwọ́ agbára rẹ̀ nínú ayé wa, ká máa gbé Ọlọ́run ga fún ìyanu rẹ̀ nínú ayé wa, torí pé Ọlọ́run òun ni Ọlọ́run tó dúró tì wá. Kì í ṣe nípa ọgbọ́n wa, kì í ṣe nípa òye wa, ṣùgbọ́n Ọlọ́run òun ló jẹ́ ká wà láàyè, òun ló fún wa ní àlàáfíà pípé, òun ló lọ́ra ẹ̀mí wa títí di àkókò yìí. Tó náà a máa fi ọpẹ́ fún un, a máa fi ìyìn fún un.
Lórí ọmọ wa, lórí ilé wa, lórí ọ̀nà wa, lórí ìdílé wa, lórí ọkọ wa, lórí aya wa, lórí iṣẹ́ wa, lórí àwọn ènìyàn wa tí wọ́n wà ní ọ̀nà jíjìn, lórí àwọn ẹbí wa tó wà ní ìtòsí. A máa gbé Ọlọ́run ga, a máa yìn ín lógo torí pé Ọlọ́run kò fi wá sílẹ̀, kò fi wá sílẹ̀ fún ìyà ìjà. A máa gbé Ọlọ́run ga ní gbogbo ọ̀nà tí Ọlọ́run ti yà wá lẹ́nu. Ẹ jẹ́ kí a máa gbàdúrà sí Ọlọ́run. Ẹ jẹ́ kí a máa gbé orúkọ rẹ̀, kí a máa gbé e ga, ká máa gbé e ga, ká máa yìn ín lógo, ká máa gbé e ga, ká máa yìn ín lógo fún gbogbo iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa. Ẹ máa yin Ọlọ́run lógo, ẹ máa gbé e ga, fi ọpẹ́ fún Ọlọ́run, fi ìyìn fún, máa fi ọpẹ́ fún Ọlọ́run, máa fi ìyìn fún. Ìwé Matthew orí 11 ẹsẹ̀ 28, ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fún yín ní ìsinmi. Ọlọ́run ṣetán láti fún wa ní ìsinmi, ṣùgbọ́n àwọn ohun rere tó ti ṣe fún wa, ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ ká máa yìn ín lógo, ẹ máa gbé e ga, ẹ máa dúpẹ́, ẹ máa yìn ín lógo. Ìwé Dáfídì orí 121 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, ó ní èmi yóò gbé ojú mi sókè, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò wá láti ọwọ́ Ọlọ́run. Nígbà tí a mọ̀ pé ìrànlọ́wọ́ wa ọwọ́ Ọlọ́run ló ti ń wá. Àwọn oore wọn ni tí Ọlọ́run ti ṣe fún wa, ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dárúkọ oore tí Ọlọ́run ṣe fún ọ ní gbogbo ìgbà, èyí tó fojú rí àti tó fojú rí. Dárúkọ àwọn oore nì. Ọlọ́run mú ẹ sùn láyọ̀, ó tún jí ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run jẹ́ kí o wà ní àlàáfíà pípé. Ọlọ́run gbọ́ àdúrà rẹ ní gbogbo ọ̀nà. Atẹ́gùn tó ń fẹ́ símú, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa gbé e ga, máa yìn ín lógo, máa gbé e ga, máa yìn ín lógo, máa gbé Ọlọ́run ga, gbé e ga. Ìwé orin Dáfídì orí 136, ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àánú Ọlọ́run òun ló gbé wa dúró láéláé. Àánú Ọlọ́run ló mú wa débi tí a wà. Tí kò bá sí àánú Ọlọ́run ni a ò mọ ipò tí a ó wà. Ṣùgbọ́n àánú Ọlọ́run òun ló mú wa débẹ̀. Kì í ṣe nípa ọgbọ́n wa, kì í ṣe nípa òye wa. Ẹ jẹ́ kí a wo èèyàn àwọn tó wà nínú ìjàmbá àbáwọn tó wà ní ilé ìwòsàn, tipa fi ń yọ̀ wọ́n. Ṣùgbọ́n à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì fi ń gbé ògo Ọlọ́run ga. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ipò tí ìwọ wà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ìwé Psalm orí 100 ẹsẹ̀ 4, ó ní ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ pẹ̀lú ìyìn. A wà níwájú Ọlọ́run báyìí, máa fi ọpẹ́ fún Ọlọ́run, máa fi ìyìn fún un, máa gbé e ga, máa gbé e ga, máa gbé e ga, torí pé o wà níwájú Ọlọ́run. Ẹ̀mí mímọ́ rẹ̀ wà pẹ̀lú wa báyìí. Máa gbé Ọlọ́run ga, máa yìn ín lógo, torí pé Ọlọ́run ọ̀run ni, òun ni ó dá ọ, òun ni ó fún ọ ní àlàáfíà pípé. Àkọ́dá ayé ni, aṣẹ̀dá ayé ni, ọba tí ń bẹ kí bẹbẹ tó máa bẹ ni, bàbá alágbára ni, bàbá àwọn aláìní ni, ọkọ opó ni, ọba tí ń ṣílẹ̀kùn níbi tí ilẹ̀kùn kò tíì ṣí, ọba tó ń dúró tini nígbà ìṣòro ni, àjànàkú tó migbó kìjikìji ni, Ọlọ́run àwọn Ọlọ́run ni, ọ̀gá ògo ni, Jehovah Jireh ni, Jehovah Nissi ni, Jehovah Rapha ni, Jehovah Shammah ni, Jehovah Shalom ni, El Shaddai, Alpha àti Omega, ẹni ìbẹ̀rẹ̀, alágbára iná, ìrètí ògo, ọba aládé àlàáfíà, Ọlọ́run àwọn Ọlọ́run, ẹni ìbẹ̀rẹ̀ àti òpin. Orúkọ rẹ̀ wà lánàá, ó wà lónìí, yóò sì wà títí ayé. Máa gbé e ga, máa yìn ín lógo, máa fi ìyìn fún Ọlọ́run, máa gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé wa. Ẹ ká máa kọrin ìyìn sí Ọlọ́run, torí pé Ọlọ́run fẹ́ wa ní gbogbo ọ̀nà wa. Òun ló fẹ́ràn wa, ó mú wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ó mú wa bí ọ̀rẹ́ rẹ̀, ó sì fẹ́ràn wa. Torí náà jẹ́ ká máa gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìyanu tó ń ṣe nínú ayé wa, torí pé òun nìkan ló fẹ́ràn wa. Olórin kan kọrin báyìí pé ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa, a ó fẹ́ wa, ìfẹ́ rẹ̀ ju tíye kan lọ, a ó fẹ́ wa. Ọ̀rẹ́ ayé ń kọ̀ wá sílẹ̀, bó ní dùn ọ̀la lè korò, Ṣùgbọ́n ọ̀rẹ́ yìí kò ń tán ni, a ó fẹ́ wá. Ìyè ni fún wa bàbá mọ́, a ó fẹ́ wá. Ròbá ti jẹ́ ní gbèsè tó, a ó fẹ́ wá. Ẹ̀jẹ̀ rẹ̀ ló sì fi ra wa, ní nàgíjù ló wá wá rí, ó sì mú wa wá ságbó rẹ̀, a ó fẹ́ wá. Ọlọ́run fẹ́ wa, torí rẹ̀ ló ṣe ń ṣiṣẹ́ ìyanu nínú ayé wa ní gbogbo ìgbà, nígbà tí a mọ̀, nígbà tí a ò mọ̀, ó ń yọ wá nínú ewu gbogbo, ó fún wa ní àlàáfíà pípé. Máa gbé Ọlọ́run ga, pàápàá jùlọ tó mú ẹ wà lábẹ́ ètò wákàtí ìyanu lónìí, torí pé ó rí ìyanu tirẹ̀ gbà. Máa gbé Ọlọ́run ga, kó jẹ́ kí o jẹ́ alábàápín nínú ìbùkún tòní. Gbé Ọlọ́run ga, torí pé mímọ́ ni Ọlọ́run, ọwọ́ agbára rẹ̀ mímọ́ ni. Ó ti ṣetán láti gbàdúrà rẹ. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lónìí wípé yóò gbàdúrà rẹ, gbogbo òkè ìṣòro rẹ yóò sọ di pẹ̀tẹ́lẹ̀. Máa yin Ọlọ́run lógo, máa gbé e ga, máa gbé e ga, fi ìyìn fún Ọlọ́run, torí pé Ọlọ́run àwọn Ọlọ́run ni, yóò gbàdúrà rẹ. Olúwa àwọn Olúwa ni, Ọlọ́run àwọn Ọlọ́run ni, kábíyèsí ni, Olódùmarè ni, arúgbó ọjọ́ ni, Ọlọ́run alágbára ni, àdàgbà má pààrọ̀ oyè ni, Ọlọ́run tí kò ń fini sílẹ̀ ni, yóò gbàdúrà rẹ lónìí. Máa yìn lógo, yìn lógo, torí pé gbogbo àdúrà tá a gbà lónìí ni Ọlọ́run yóò gbọ́. Máa gbé e ga, máa fi ìyìn fún, máa fi ìyìn fún, máa fi ìyìn fún, máa fi ìyìn fún. Pè é ní gbogbo orúkọ tí o bá lè pè é, máa ṣáà máa gbé Ọlọ́run ga, máa gbé Ọlọ́run ga, máa gbé Ọlọ́run ga. Yóò gbàdúrà rẹ lónìí ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, a fi ọpẹ́ wa síwájú yín lónìí. Bàbá, ẹ wá gbàdúrà wa. Gbogbo àwọn àdúrà ẹ̀bẹ̀ tí a ti gbé wá síwájú yín àti ọpẹ́ wa ní orúkọ Jésù, ẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà lórí ètò yìí lónìí. Ẹ yà wá lẹ́nu. Àdúpẹ́ pé ẹ ti gbọ́, àdúpẹ́ pé ẹ ti ṣe, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ kí adé òkè lọ́hùn náà.
Ẹlẹ́dùmarè. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ́fìn. Alábà aláṣẹ, ọba tí kú tìràn, àtìràn tí kú, òjò polongo wúwo, olóòlà tó kọlà owó tí òjò ṣẹ̀jẹ̀ tí òjò dùn wá, olórúkọ tí ò ní pẹ̀kun, àkọ́dá àṣẹdá, ọ̀dàdá ọba tí dábí, ọ̀dàdá ọba tí dábínú, paríparí ọlá, elétí gbáròyè, abẹ́tílù kára bí ajere, ọba tí kì í ṣípò padà, Ọlọ́run gbogbo ìgbà, ojú iná ẹ̀yìn oòrùn, ọba mi ọ̀kàkà òkìkí, òkìkí kìmọ̀láyà, arúgbó ọjọ́ àgbà ọjọ́, àdàgbà má tẹ̀pa, ọba mi àdàgbà má lo gíláàsì, aláṣẹ láyé aláṣẹ lọ́run, ọba tí a pè nílé tí ń jẹ́ni lájò, ọba gbogbo àsìkò gbogbo ìṣẹ́jú gbogbo ìgbà, kìkì ògo kìkì mọ́lẹ̀ kìkì mọ́lẹ̀ kìkì agbára kìkì àánú, Ọlọ́run tó so sánmọ̀ kan tí òjò jalè wá lórí, ọba alápá láti panilálẹ́ tí ń jíni lójúmọ́mọ́, kábíyèsí o. Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ọlọ́run àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ọba tí ń dára bíjì òjò àrọ̀ kúrò.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Òjì kọlù kọ́kọ́, ọ̀pá kọ́wọ́ kọyì olórúkọ ńlá.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Ọlọ́run tó dójú ti ọ̀tá nínú ayé mi ò ṣe o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ó máa ṣe o bàbá.
Igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ó máa ṣe o bàbá.
Igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ẹ máa ṣe o bàbá.
Igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, igi lẹ́yìn ọgbà mi, ẹ máa ṣe o bàbá.
Yẹ lórí mi. Ẹ ṣé.
Alpha, mo dúpẹ́ o, Omega, mo dúpẹ́ o, fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi.
Ọlọ́run tó bà ìmọ̀ta jẹ́ lórí ayé mi. Ọba tó fi ọ̀rọ̀ mi rú ọ̀tá lójú. Ó ṣé, mo dúpẹ́. Àlìfà, mo dúpẹ́ o. Omega, mo dúpẹ́ o. Fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi. Ẹ ṣé.
Alpha, mo dúpẹ́ o, Omega, mo dúpẹ́ o, fún májẹ̀mú ìkà ènìyàn tó yẹ lórí mi.
Ó ṣé lọ́pọ̀lọpọ̀, ó ṣé lọ́pọ̀lọpọ̀, bàbá mi, òkú iṣẹ́, ó ṣé lọ́pọ̀lọpọ̀.
Ó ṣé lọ́pọ̀lọpọ̀, ó ṣé lọ́pọ̀lọpọ̀, bàbá mi, ó kú iṣẹ́, ó ṣé lọ́pọ̀lọpọ̀.
Ọ̀rọ̀ mi tá pé ó jọ pé lọ o, ó ṣé lọ́pọ̀lọpọ̀. Ọba tó fayé mi dára rere o, ó ṣé lọ́pọ̀lọpọ̀, bàbá mi, òkú iṣẹ́, ó ṣé lọ́pọ̀lọpọ̀ o.
Ó ṣé lọ́pọ̀lọpọ̀, ó ṣé lọ́pọ̀lọpọ̀, bàbá mi, ó kú iṣẹ́, ó ṣé lọ́pọ̀lọpọ̀.
Ee, Ọlọ́run ayérayé o, èmi ṣe bá o. Ọlọ́run bàbá mi o, èmi ṣe bá o. Èmi ṣe bá torí pé ìwọ gbọ́ àdúrà o. Ee,
Ọlọ́run ayérayé o, èmi ṣe bá ọ. Ọlọ́run ayérayé o, èmi ṣe bá ọ. Èmi ṣe bá torí pé ìwọ gbọ́ àdúrà.
Ọlọ́run tó ń gbàdúrà lọ́lọ́run mi tí mò ń sìn.
Ẹ̀hẹ́n, Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta furniture gbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectionals, beds, dining set, Asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò ga jara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá furniture tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ péye tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí nọ́mbà ìgbọ̀rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture 952-212-6527. Distinct Furniture, ìlú létò rẹwà lélẹ́dùnmarè ń gbé.
A kí àwọn olórin wa. Bákan náà ni à ń kí wa padà sórí ètò Wákàtí Ìyanu. Gbé mi dìde Olúwa, gbé mi dìde Olúwa. Nǹkan tí à ń ṣe àkíyèsí lónìí nìyí. Gbogbo ibi tí a ti ṣubú, Ọlọ́run yóò gbé wa dìde ní orúkọ Jésù. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìṣubú ènìyàn, a rí pé oríṣiríṣi ọ̀nà òun ni èṣù fi lè gbé ìṣubú wá sí ọ̀nà ènìyàn, àbí tí gẹ́gẹ́ bí ènìyàn tí a bá ṣe àkíyèsí ara wa bí a kò bá Ọlọ́run rìn ní ọ̀nà tí ó tọ́, àbí à ń padà sẹ́yìn nínú ìrìn àjò ayé wa pẹ̀lú Ọlọ́run, a lè wà nínú ìṣubú. Nírú àkókò bẹ́ẹ̀, ó nílò kí Ọlọ́run kí ó gbé wa dìde kí a lè tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa, torí pé Ọlọ́run fẹ́ kí a ṣe rere. Ó rán wa wá sí ilé ayé fún ìdí kan láti ṣe rere. Àwọn ohun tí a lè ṣàkíyèsí, a rí pé Ádámù tó jẹ́ baba ńlá wa àti Éfà wọ́n ṣubú, wọ́n ṣubú. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run, Ọlọ́run gbé wọn dìde. Ìdí nìyí tí Ọlọ́run fi rán Jésù Kristi sínú ayé wa láti mú wọn kúrò nínú ìṣubú wọn àti ẹ̀ṣẹ̀ àkọ́kọ́. Torí náà lónìí, mi ò mọ ibi tí o ti ṣubú, mi ò mọ ibi tí ọ̀tá ti ń jẹ ẹ́ níyà, mi ò mọ ibi tí wàhálà ti dé bá ayé rẹ. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé pẹ̀lú ìgbàgbọ́ tí o bá gbàdúrà, Ọlọ́run yóò gbé ọ dìde. Ọlọ́run tó ń gbé ni dìde yóò gbé ọ dìde lénìí ní orúkọ Jésù. O lè máa wò pé o ò ṣubú nígbà tí o kì í ṣe ọmọ kékeré. Irú ìṣubú bẹ́ẹ̀ kọ́ ni à ń sọ. Àwọn nǹkan tí o lè ṣàkíyèsí nínú ayé rẹ tó lè jẹ́ kí o mọ̀ bóyá o wà nínú ìṣubú, lára wọn nìyí. Nígbà tí o wà nínú ojú kan náà gẹ́gẹ́ bí omi adágún, Wà ní ojú kan náà gẹ́gẹ́ bí omi adágún, o ò ní lọ síwájú nínú ìrìn àjò ayé rẹ, lẹ́nu iṣẹ́ rẹ, nínú ẹbí rẹ, kò sí ìlọsíwájú. Ó kàn dàbí ẹni pé o kàn wà lójú kan náà ni fún àìmọye oṣù, àìmọye ọdún, wà nínú ọ̀gbun ayé. Ìyẹn ni pé o nílò ìdìde Ọlọ́run, o nílò láti dìde, láti tẹ̀síwájú. Ohun mìíràn tí o lè ṣàkíyèsí tí o fi mọ̀ bóyá o nílò ìgbédìde Ọlọ́run, òun ni àìní ìtẹ̀síwájú. Tí o bá ní ìtẹ̀síwájú nínú gbogbo tó ń dáwọ́lé, a rí pé o nílò ìrànlọ́wọ́ Ọlọ́run, kí Ọlọ́run kí ó gbé ọ dìde. Ohun mìíràn ni wàhálà lójoojúmọ́, ìjákulẹ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ sí ọ. O nílò ìrànlọ́wọ́ Ọlọ́run láti dìde, láti tẹ̀síwájú. Àbí nígbà mìíràn, òfò ń ṣẹlẹ̀, ọ̀fọ̀ ń ṣẹlẹ̀ nínú ayé rẹ, nínú ayé ẹbí rẹ, nínú ayé ọmọ rẹ. O nílò kí Ọlọ́run kí ó gbé ọ dìde, kó mú ẹ kúrò nínú òfò àti ọ̀fọ̀ ayé. Bákan náà wà nínú ìjákulẹ̀, ojoojúmọ́ ni ò ní ìjákulẹ̀ lọ́tùn lósì. O nílò kí Ọlọ́run kí ó gbé ọ dìde. Àbí o tilẹ̀ wà lórí nǹkan kan náà fún àìmọye ọdún, àìmọye oṣù, bóyá o nílò ìrànlọ́wọ́ láti ní ẹnì kejì, bóyá bí aya àbí gẹ́gẹ́ bí ọkọ, ṣùgbọ́n kò tíì sí, ojú kan náà ló wà. O nílò ìrànlọ́wọ́ Ọlọ́run, o nílò kí Ọlọ́run kí ó gbé ọ dìde gẹ́gẹ́ bí ọkùnrin aláìsàn nì tó wà létí odò fún àìmọye ọdún, ọdún 98 ló fi wà ní etí odò. Ṣùgbọ́n nígbà tí Jésù tó dé ọ̀dọ̀ rẹ̀, a rí pé Ọlọ́run gbé dìde. Ìwọ náà o nílò ìgbédìde nírú àkókò báyìí, nírú àkókò báyìí. Àdúrà mi ni pé Ọlọ́run aláàánú yóò gbé ọ dìde ní orúkọ Jésù. Ọlọ́run fẹ́ gbé wa dìde, ó fẹ́ gbé wa dìde, ó fẹ́ gbé wa lọ́wọ́ sókè níbikíbi tí a wà. Ọlọ́run pé a nílò ìrànlọ́wọ́ òun, ó sì ṣetán láti gbé wa lọ́wọ́ sókè. Ìpinnu rẹ̀ àti ìmọ̀ràn rẹ̀ sì ni láti gbé wa ga ní gbogbo ọ̀nà wa. Ipò tí a bá wà, Ọlọ́run kò fẹ́ ká wà lójú kan náà, ó fẹ́ kí a tẹ̀síwájú. Ọlọ́run fẹ́ promote wa, ó fẹ́ gbé wa ga, ó fẹ́ fà wá lọ́wọ́ sókè tí a bá fi àyè gbà á. Torí náà ipò tí ó wà, má jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn, o ní láti nàgà láti jù bẹ́ẹ̀ lọ. Torí náà ó máa gbàdúrà lónìí pé ìwọ Ọlọ́run gbé mi dìde, gbé mi dìde. Ọlọ́run fẹ́ gbé wa ga, ó fẹ́ gbé wa ga lẹ́mìí àti lára. Bóyá nípa sísin Ọlọ́run rẹ kò tẹ̀síwájú tó, Ọlọ́run yóò gbé ọ ga, yóò gbé ọ dìde, ó ga jù bẹ́ẹ̀ lọ. Bóyá lára, nípa owó ni, nípa ìbùkún, nípa iṣẹ́, nípa ìwé ìgbélùú, ó wà lójú kan náà láti ọdún yìí. Ọlọ́run ṣe tán láti gbé ọ dìde, ó ṣe tán láti mú ẹ tẹ̀síwájú, ó ṣe tán láti mú ẹ tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ. Bóyá o ti ń ṣe ìrètí, o ti wà nínú ìjákulẹ̀ àbí ìṣòro, àbí ọ̀tá ti mú oríṣiríṣi ìdààmú bá ayé rẹ, Ọlọ́run ṣe tán láti mú ọ dìde lénìí. Ohun tí mo fẹ́ kí o ṣe ni pé má ṣe bẹ̀rù, gbé ọkàn rẹ lé Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ aláàánú, Ọlọ́run tó ń yani lẹ́nu, yóò yà ọ́ lẹ́nu, yóò sì gbé ọ dìde ní orúkọ Jésù. Ọlọ́run yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ, yóò sì gbé ọ dìde kúrò nínú ipò ìṣubú rẹ. Bóyá o ti ń pohùn ẹkún, ò ń sunkún àsunsíkùn, àsunsínú, Ọlọ́run yóò gbọ́ ẹ̀bẹ̀ rẹ lénìí, yóò sì gbé ọ dìde. Bóyá nípa ìdánwò rẹ ni, ọ̀nà ẹ̀kọ́ rẹ ni, ìwé ìgbélú rẹ ni, ohun tó ń kó jẹ́ tó mú ẹ wà lójú kan náà tí ò jẹ́ o tẹ̀síwájú, Ọlọ́run yóò gbé ọ dìde. O ó ní ìṣẹ́gun lórúkọ Jésù. Ó ní ìṣẹ́gun lórúkọ Jésù. Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ. Torí náà Ọlọ́run ń bá ọ sọ̀rọ̀ lónìí. Gbé gbogbo ìṣòro rẹ wá síwájú Ọlọ́run. Ọlọ́run yóò tán ìṣòro rẹ. Gbogbo ìṣubú rẹ tí o ti wà lójú kan náà látijọ́ yìí, Ọlọ́run yóò mú ọ kúrò, yóò sì mú ọ tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ. Fẹ́ kí o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó dá mi lójú pé Ọlọ́run yóò ṣe ìyanu nínú ayé rẹ. Ọlọ́run yóò fà ọ́ lọ́wọ́ sókè, yóò gbé ọ dìde. Ìpinnu rẹ̀ nínú ayé rẹ láti mú ọ dókè, Ọlọ́run aláàánú yóò mú ọ dókè ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé Abraham dìde, ó bùkún fún un, ó sì sọ ọ́ di ọlọ́rọ̀. Ó sọ Abraham di ọlọ́rọ̀.
Ọlọ́run yóò sọ ọ́ di ọlọ́rọ̀, yóò mú ọ dìde nínú ìṣubú rẹ, yóò fà ọ́ lọ́wọ́ sókè, ó fà ọ́ lọ́wọ́ sókè. Nígbà tí a bá ń sọ nípa dídìde àti fífà ọ́ lọ́wọ́ sókè, ìwọ náà nílò láti súnmọ́ Ọlọ́run, òun láti jọ̀wọ́ ọwọ́ rẹ tí Ọlọ́run fẹ́ fà sókè, òun láti jọ̀wọ́ ọwọ́ rẹ fún Ọlọ́run. A rí pé Ọlọ́run gbé Dáfídì dìde nínú ìṣubú rẹ̀. A rí pé Dáfídì ó jẹ́ akíkanjú ènìyàn ní láàárín àwọn ẹbí rẹ̀, láàárín àwọn ẹ̀gbọ́n rẹ̀. Ọlọ́run dìídì gbé dìde, ó sì gbé ó gbé dìde, ó jẹ́ kí ó kojú Gòláyàtì, ó sì gbé dìde láti ibẹ̀. Ọlọ́run yóò gbé ìwọ náà dìde lọ́nà àrà, Ọlọ́run yóò ṣe fún ọ. Ọlọ́run gbé Jósẹ́fù dìde. A rí pé àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù wọ́n fi Jósẹ́fù sínú ihò, wọ́n fi sínú ihò, ṣùgbọ́n Ọlọ́run gbé dìde. Àwọn náà tí wọ́n fi sínú ìpamọ́ nínú ihò, àwọn náà ni Ọlọ́run tọ́ sí lọ́kàn láti tún lọ mú un jáde. A sì ta Jósẹ́fù, a sì tà á lẹ́rú. Ṣùgbọ́n a rí pé títà lẹ́rú rẹ̀ ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run gbà ṣèyanu fún un, tí Ọlọ́run fi gbé dìde. A rí pé Ọlọ́run gbé Jósẹ́fù dìde. Ọlọ́run tó gbé Jósẹ́fù dìde yóò gbé wọn náà dìde ní orúkọ Jésù. Nínú ọ̀gbun ayé èyí tí a ti sọ ọ́ sí, bí a ṣe sọ Jósẹ́fù sínú ọ̀gbun, Ọlọ́run yóò yọ ọ́ kúrò, yóò yọ ọ́ kúrò, yóò sì gbé ọ dìde lónìí ní orúkọ Jésù. Bákan náà ni a sọ Daniel sínú ihò kìnìún, a sọ Daniel sínú ihò kìnìún, ṣùgbọ́n Ọlọ́run ó dìde fún ìrànlọ́wọ́ rẹ̀, ó dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. A mú Daniel gẹ́gẹ́ bí ẹrú, a mú gẹ́gẹ́ bí ẹrú, ṣùgbọ́n Ọlọ́run fà á sókè, ó sì gbé dìde. Ọlọ́run yóò gbé ìwọ náà dìde lónìí ní orúkọ Jésù. A rí pé a sọ Daniel, a sọ di igbákejì ọba nígbà tí Ọlọ́run gbé dìde tán. Bákan náà ni a rí pé Ọlọ́run ó gbé Ẹ́sítérì dìde, ó sọ ọ́ di ayaba ní ọ̀nà ìyanu. Ọlọ́run tó sọ Ẹ́sítérì di ayaba ní ọ̀nà ìyanu tí ó gbé dìde yóò ṣe ìyanu tìẹ náà lónìí ní orúkọ Jésù. Mi ò mọ ohun tí ó jẹ́ ìṣòro rẹ, ohun tó dáni lójú ni pé pẹ̀lú àdúrà, pẹ̀lú ọkàn kan àti ìgbàgbọ́, Ọlọ́run yóò gbé ọ dìde, yóò fà ọ́ lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Ojúṣe Ọlọ́run ni láti sọ ènìyàn lásán di ènìyàn ńlá. Ojúṣe Ọlọ́run ni, ṣùgbọ́n a ní láti gbàgbọ́, a ní láti tẹ̀lé. Ọlọ́run fẹ́ gbé ọ lọ́wọ́ sókè lénìí. Ọlọ́run fẹ́ àwọn ènìyàn rẹ̀, ó sì ṣetán láti gbé wọn dìde nínú ìṣòro ayé wọn, nínú ìjákulẹ̀ wọn, nínú ọ̀fọ̀ ayé wa, nínú àìní wa, nínú àìríjẹ wa, nínú ìdánwò ayé wa. Ọlọ́run ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún wa. Ọlọ́run yóò gbé gbogbo wa lọ́wọ́ sókè lónìí, yóò sì yà wá lẹ́nu, bóyá lẹ́nu ẹ̀kọ́ wa ni, lẹ́nu òwò wa ni, nínú ẹbí wa ni, láàárín àwùjọ wa ni, níbikíbi tí a bá wà, Ọlọ́run yóò dìde ìrànlọ́wọ́ fún wa, yóò gbé wa lọ́wọ́ sókè, yóò gbé wa lọ́wọ́ sókè. Tí o bá fẹ́ kí Ọlọ́run kí ó dìde kí ó sì ràn ọ́ lọ́wọ́, o ní láti wá Ọlọ́run, ìwọ náà ní láti wá Ọlọ́run. Ẹni tí Ọlọ́run fẹ́ ràn lọ́wọ́ ni òun náà gbọ́dọ̀ jìnnà sí Ọlọ́run. Òun láti gbé ọwọ́ rẹ̀ sókè, òun láti rìn ní ìlànà Ọlọ́run, òun láti yọ̀ǹda ara rẹ̀ fún Ọlọ́run, òun láti béèrè lọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run gbé mi dìde, ràn mí lọ́wọ́. Òun láti rẹ ara rẹ̀ sílẹ̀, láti rẹ ara rẹ̀ sílẹ̀. Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 10 ó ní, ẹ rẹ ara yín sílẹ̀ níwájú Olúwa. Láti rẹ ara rẹ sílẹ̀. Òmíràn tí o ní láti ṣe, òun ni kí o yàgò fún ẹ̀ṣẹ̀, láti yàgò fún ẹ̀ṣẹ̀. Bákan náà o ní láti máa fi fún àwọn ènìyàn, o ní láti jẹ́ ẹni tí ó lawọ́, nípa lílawọ́, nípa fífi fún àwọn ènìyàn, fífi fún iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run yóò gbé ọ lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 7 ó ní, ẹ máa kó gbogbo àníyàn yín lé Ọlọ́run lọ́wọ́, yóò ṣe ìtọ́jú yín. Ọlọ́run yóò ṣe ìtọ́jú wa ní orúkọ Jésù. Bákan náà ni ìwé Psalm 145 ẹsẹ̀ 14 ó ní, Olúwa mú gbogbo àwọn tí ó ṣubú ró, ó sì gbé gbogbo àwọn tí ó tẹríba dìde. Ọlọ́run yóò mú ọ ró, yóò sì gbé ọ dìde ní orúkọ Jésù. Ìwé Psalm 75 orí 7 ó ní, ṣùgbọ́n Ọlọ́run ni olùdájọ́, ó sọ ọ̀kan kalẹ̀, ó sì gbé ẹlòmíràn lékè. A rí pé Ọlọ́run ó lè mú kí èèyàn lọ sókè, ó sì lè mú kí ènìyàn wá sílẹ̀. Ọlọ́run yóò gbé ọ sókè ní orúkọ Jésù. Ọlọ́run kò ní mú ọ wálẹ̀ ní orúkọ Jésù. Tí a bá tún wo ìwé orin Dáfídì, Ìwé orin Dáfídì orí 40, ẹ ká ṣàkíyèsí ìwé orin Dáfídì orí 40 ẹsẹ̀ 2. Ó kà báyìí wípé ó sì mú gòkè pẹ̀lú láti inú ihò ìparun jáde wá, láti inú erùpẹ̀ rẹ̀, ó sì fi ẹsẹ̀ mi ká orí àpáta, ó sì fi iṣẹ́ mi lélẹ̀. Ọlọ́run yóò fi iṣẹ́ wa lélẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run nìkan òun ni ó lè gbé wa dìde. Ènìyàn kò lè ṣe é fún wa. Ènìyàn kò lè ṣe é fún wa. Ọlọ́run yóò gbé wa dìde ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí a ṣe àkíyèsí ká sì ka ìwé orin Dáfídì 121. Sáàmù yìí ó jẹ́ Sáàmù tí ó yẹ kí a máa kà ní gbogbo ìgbà. Ibẹ̀ ni ìrànlọ́wọ́ wa wà. Orin Dáfídì orí 121, ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó kà báyìí pé èmi ò gbé ojú mi sórí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ rẹ kí ó yẹ̀, ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lé olùpamọ́ rẹ, Olúwa lé òjìjí rẹ, lé ọwọ́ ọ̀tún rẹ̀. Ọ̀run kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá, òrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti láéláé. Àmín. Àdúrà mi lónìí ni pé Ọlọ́run yóò gbé wa dìde gbogbo ibi tí a ti ṣubú, tí ọ̀tá ti mú wa ti ṣubú, tí ẹ̀ṣẹ̀ wa ti mú wa ṣubú, àbí tí a dúró lójú kan náà gẹ́gẹ́ bí omi adágún. Ọlọ́run yóò mú wa dìde, yóò sì ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà wa. Gbogbo ohun tó ń dùn ọkàn wa tí a fẹ́, tí ó hun ayé wa, Ọlọ́run yóò fi tó wa lọ́wọ́. Inú ọ̀gbun ayé tí a wà, Ọlọ́run yóò fà wá lọ́wọ́ sókè, yóò sì gbé wa dìde ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àràbà ni bàbá ẹni abálábà ni bàbá. Ojú mi tó gbogbo àgbáyé. Odidi ọjà kan ọjà kan táyé àtọ̀run ò lè ná tán. Mo ṣọ́ fún ẹ, àràbà ńlá tó bọ̀ pamọ́ tẹ́nìkan ò dẹ̀ rí. Lẹ́ àtóbi jù, ńlẹ́ o aláwòtán ẹ̀ṣẹ̀, ńlẹ́ àtòfaratì bí òkè, òkè ńlá tí ń kàyé láyà ó ṣe àtóbi jù. Mo dúpẹ́ olùdáyé o, mo yìnyán àtòfaratì bí òkè, òkè tó dá dúró tí ò lè jábọ́.
Ǹlẹ́ o, àtọ́faratì.
Ńlẹ́ àtóbi jù, ńlẹ́ o aláwòtán ẹ̀ṣẹ̀, ńlẹ́ àtòfaratì bí òkè, òkè ńlá tí ń kàyé láyà ó ṣe àtóbi jù.
Ọlọ́run àjànàkú, ó ṣé,
Mo dúpẹ́ olùdáyé o, mo yìnyán àtòfaratì bí òkè, òkè tó dá dúró tí ò lè jábọ́.
mo gbé ọ̀gá. Bàbá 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 mi.
Ẹni bá mọ rírì Olúwa, a máa yìn ín ní gbogbo ọjọ́. Ọrẹ Olúwa lórí ènìyàn, ó ṣeyebíye jàre. Ẹni tó bá ti ń sùn tó ń jí, tó wọṣọ tó dúró lọ́rùn rẹ̀, tó wọ bàtà tójú rẹ̀ gún régé, ìyanu ńlá lèyí jẹ́ o. Ọ̀pọ̀ ló ń bẹ nílé ìwòsàn, wọ́n fi ṣíbí fún wọn lómi mu ni, wọ́n ti kásẹ̀ ẹlòmíràn ọ̀rọ̀ ó ti pẹ́, kò tí ì mọ̀gbà tó mi àrèlé dúpẹ́.
A ò fi yọ̀ wọ́n o. Bẹ́ẹ̀ ni, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni òwe.
Lẹ́ àtóbi jù, ńlẹ́ o aláwòtán ẹ̀ṣẹ̀, ńlẹ́ àtòfaratì bí òkè, òkè ńlá tí ń káyé láyà o.
Pé Ọlọ́run ga, oore tó ṣe lórí ayé rẹ̀ ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó ṣe àtóbi jù, mo dúpẹ́ olùdáyé o, mo yìnyán àtòfaratì bí òkè, òkè tó dá dúró tí ò lè jábọ́.
Ẹni ńlá lolúwa tí a gbọ́dọ̀ yìn púpọ̀ púpọ̀. Ọlọ́run àwa ò ṣe o.
Ká dúpẹ́ lọ́wọ́ ọba tí òró tẹ̀ṣẹ̀ búburú ọwọ́ wa tó ń pa wá mọ́ o. Òrè rírí òrè àìrí, òun ló ń fa gbòòrùn rẹ̀ bò wá o. Kì í ṣe nípa ipá òjàre tàbí nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí Ọlọ́run.
Rárá rárá. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, kàbùkún rẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Wàá rí.
I say count your blessings and name them one by
Count your blessings.
Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta furniture gbàlódé tó bòde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectioners, beds, dining set, Asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá furniture tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ pòyè tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí nọ́mbà ìgbọ̀rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture 952-212-6527. Distinct Furniture, ìlú létò rẹwà lẹ́lẹ́dùmarè ń gbé.
Gbé mi dìde Olúwa, gbé mi dìde Olúwa. A máa gbàdúrà, a gbàdúrà sí Ọlọ́run pé kí Ọlọ́run kí ó gbé wa dìde. Gbogbo ibi tí èṣù ti mú wa ṣubú, kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́ láti dìde. Ẹ jẹ́ kí a máa gbàdúrà sí Ọlọ́run, a máa gbàdúrà sí Ọlọ́run pé kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́, kó gbé wa dìde. Gbogbo ìjákulẹ̀ èṣù nínú ayé wa, kí Ọlọ́run kó mú kúrò. Máa gbàdúrà sí Ọlọ́run, máa sọ fún Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ tí o mú Jósẹ́fù jáde kúrò nínú ọgbọ̀n ayé tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ fi sí, nínú ọgbọ̀n ayé tí èṣù fi mí sí, tí ẹ̀ṣẹ̀ fi mí sí, mú mi jáde, bàbá mú mi jáde. Sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run mú mi jáde nínú ọ̀gbun ayé èyí tí mo wà báyìí. Máa sọ fún Ọlọ́run, mò ń fẹ́ ìtẹ̀síwájú rẹ̀, jẹ́ kí n tẹ̀síwájú ní gbogbo ọ̀nà mi, gbé mi lọ́wọ́ sókè. Máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, máa sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run mú mi tẹ̀síwájú. Ìwọ ló mú Jósẹ́fù tẹ̀síwájú torí pé ó ti láàlá, ẹ sì ti ní ìpinnu fún un pé yóò ṣe rere. Èmi náà fẹ́ ṣe rere. Mo wà nínú ọ̀gbun ayé báyìí. Gẹ́gẹ́ bí o ṣe mú Jósẹ́fù jáde nínú ọ̀gbun ayé, mú èmi náà jáde, fà mí lọ́wọ́ sókè, ràn mí lọ́wọ́ Ọlọ́run. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Máa gbàdúrà sí Ọlọ́run pé ìwọ Ọlọ́run gbé mi dìde, gbé mi dìde. Ipò tí mo wà tẹ́lẹ̀ kọ́ nìyí. Ìwọ Ọlọ́run gbé mi dìde, gbé mi dìde, jẹ́ n tẹ̀síwájú nínú ìrìn àjò ayé mi. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Máa gbàdúrà yìí sí Ọlọ́run pé kí Ọlọ́run kí ó gbé ẹ dìde. Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ fún ọ, yóò ṣe bẹ́ẹ̀ fún ọ ní orúkọ Jésù. A wá lọ gbàdúrà kan nínú ìwé Psalm 71 orí 20. Ibẹ̀ ni a ó ti lọ gbàdúrà yìí. Ìwé Psalm 71 orí 20. Ó ní, ìwọ tí o fi iṣẹ́ ńlá àti kíkan hàn mí ni yóò sì tún mi jí, yóò sì tún mi mú sọ sí òkè láti ọ̀gbun ilẹ̀ wá. Nínú ọ̀gbun ayé tí ó wà, máa gbàdúrà sí Ọlọ́run pé ìwọ tí ó ti mú mi gorí òkè, tún mú mi gorí òkè padà. Gbogbo ibi tí mo ti ṣìnà, tí mo ti wà nínú ọ̀gbun ayé, Bàbá gbé mi dìde, Bàbá gbé mi dìde. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa gbàdúrà bẹ́ẹ̀ sí Ọlọ́run, máa gbàdúrà sí Ọlọ́run pé Ọlọ́run gbé mi dìde, gbé mi dìde Ọlọ́run, gbé mi dìde Ọlọ́run. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa gbàdúrà sí Ọlọ́run. Ìwọ tí o yọ Jóòbù, tí o sì gbé dìde kúrò nínú ìṣòro ayé rẹ̀, tí Jóòbù sì padà, tí gbogbo àwọn nǹkan tí ó ti sọnù nínú ayé rẹ̀, tí ó sì padà, wá ṣe bẹ́ẹ̀ fún mi náà, wá ṣe bẹ́ẹ̀ fún mi náà. Máa gbàdúrà sí Ọlọ́run, máa sọ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi, gbé mi dìde, gbé mi dìde Ọlọ́run. Ní gbogbo ibi tí mo ti ṣubú, tí mi ò tí ní ìlọsíwájú, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Dárúkọ ìṣòro náà tó mú ẹ gúnlẹ̀ sójú kan náà látọdún yìí, pé kí Ọlọ́run kí ó gbé ọ dìde, kí o lè tẹ̀síwájú ìrìn àjò ayé rẹ. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa gbàdúrà sí Ọlọ́run bẹ́ẹ̀, máa gbàdúrà sí Ọlọ́run bẹ́ẹ̀, máa sọ fún Ọlọ́run. Bóyá o ti sọ ìrètí nù lórí ohun kan, dárúkọ ohun náà. Àkókò nìyí Tó gbàdúrà sí Ọlọ́run tí ó sì gbé ìrànlọ́wọ́ dìde, ohun tí ó ti sọ ìrètí nù lórí rẹ̀, Ọlọ́run yóò sì ṣe é ní ìyanu fún ọ, torí pé àkókò wákàtí ìyanu nìyí. Kí ni ohun náà tí o ti sọ ìrètí nù pé kò ṣeé ṣe mọ́? Ọlọ́run tí ó jẹ́ kó ṣeé ṣe, òun ni ò ń gbàdúrà sí báyìí, yóò sì jẹ́ kí ó ṣeé ṣe nínú ayé rẹ. Má ṣe sọ̀rètí nù, máa wo Jésù, gbọ́kàn rẹ lé Ọlọ́run, kí o sì máa sọ fún un pé ìwọ Ọlọ́run, lórí ohun báyìí, bóyá lórí ọ̀rọ̀ ìwé ìgbélú ni, bóyá lórí ọkọ ni, bóyá lórí ọmọ rẹ ni, bóyá lórí ìdílé rẹ ni, lórí ẹbí rẹ kan rẹ ni, lórí ọ̀nà ẹ̀kọ́ rẹ ni, o ti sọ ìrètí nù, máa sọ fún Ọlọ́run pé rán ìrànlọ́wọ́ sí mi, gbé mi dìde, mú mi tẹ̀síwájú ní ipò tí mo wà báyìí. Máa sọ fún Ọlọ́run, bóyá níbi iṣẹ́ rẹ ni, o nílò promotion, o ti wà lójú kan náà, ọ̀rọ̀ náà, iṣẹ́ náà kò tilẹ̀ yí ọ mọ́, ṣùgbọ́n Ọlọ́run tó ń gbàdúrà, tó ń gbé ní ga, òun ni ò ń gbàdúrà sí. Tẹra mọ́ àdúrà rẹ, máa gbàdúrà sí pé gbé mi dìde Olúwa, fà mí lọ́wọ́ sókè kí n lè ju ayé lọ, kí n lè ju àwọn ọ̀tá mi lọ, gbé mi ga jù wọ́n lọ. Máa gbàdúrà sí Ọlọ́run bẹ́ẹ̀, máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, máa sọ fún Ọlọ́run pé mo fẹ́ dìde, mo fẹ́ ga jù báyìí lọ, ìwọ Ọlọ́run ràn mí lọ́wọ́. Ìwọ tí ó ran ọkùnrin nì lọ́wọ́ létí odò, ó ti wà níbẹ̀ fún àìmọye ọdún tí kò rí ìrànlọ́wọ́, kò sì lè dìde, ṣùgbọ́n lọ́jọ́ kan ó ṣe ìyanu nínú ayé rẹ̀, ó sì gbé e dìde, ó sì gbé e dìde, ó sì ṣe ìyanu, ó wò ó sàn. Bàbá, nínú àìsàn mi, àìsàn tó ti ń dá mi gúnlẹ̀ báyìí, dárúkọ àìsàn náà tí kò jẹ́ kí o tẹ̀síwájú, tí kò jẹ́ kí o dìde. Dárúkọ àìsàn náà fún Ọlọ́run. Máa sọ àìsàn náà fún Ọlọ́run, ṣàlàyé àìsàn náà fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fọwọ́ tọ́ gbogbo ẹ̀yà ara rẹ, omi ara rẹ, ẹ̀jẹ̀ ara rẹ, kí Ọlọ́run kí ó fọwọ́ tọ́, kó gbé ọ dìde, kó má ṣe wà bákan náà mọ́, kí o tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run pé gbogbo àjòjì àìsàn nínú ayé rẹ, kí Ọlọ́run kó máa mú kúrò, kí Ọlọ́run kí ó gbé ẹ dìde, kí o lè tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ. Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ fún ọ. Máa gbàdúrà sí Ọlọ́run. Àdúrà yìí la ó máa gbà sí Ọlọ́run láti èdè títí di ijọ́ mẹ́jọ. Àdúrà mi ni pé Ọlọ́run yóò gbàdúrà wa. Ohunkóhun tí a bá ń wojú Ọlọ́run fún pẹ̀lú ìgbàgbọ́, Ọlọ́run yóò ṣe fún wa. Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ń gbàdúrà. Ọlọ́run fẹ́ Ọlọ́run tó ń mú wa tẹ̀síwájú torí pé ó nífẹ̀ẹ́ wa ní gbogbo ọ̀nà wa. Kò fẹ́ ká wà lójú kan náà, kò fẹ́ wá ká wà nínú ìdè, gbogbo ìdè ayé tó dè ọ́ ní orúkọ Jésù. Ọlọ́run yóò máa tú ọ sílẹ̀. Ọlọ́run yóò máa tú ẹ sílẹ̀. Mo pàṣẹ ìtúsílẹ̀ nínú ayé rẹ. Ó tẹ̀síwájú ní orúkọ Jésù. Ìyanu yóò jẹ́ tirẹ̀. Ọlọ́run yóò fà ọ́ lọ́wọ́ sókè. Ọlọ́run yóò gbé ọ dìde. Ìyanu ó ń bọ̀ níwájú rẹ. Dìrọ̀ mọ́ Ọlọ́run. Máa wò pẹ̀lú ìgbàgbọ́, máa wò pẹ̀lú ìyanu, máa wò pẹ̀lú ìrètí pé yóò ṣe é. Máa gba Ọlọ́run gbọ́, máa gbàdúrà sí i, gbàdúrà sí kíkankíkan, gbàdúrà sí i, dárúkọ ìṣòro náà tí o lè bá ẹlòmíràn sọ tó wà nínú ọkàn rẹ. Bá Ọlọ́run sọ báyìí. Àkókò àdúrà nìyí láti bá Ọlọ́run sọ gbogbo ohun tó ń dùn ọ́ lọ́kàn tó mọ̀ pé ó yẹ kí Ọlọ́run ṣe fún ọ fún ògo rẹ̀. Dárúkọ rẹ̀, Ọlọ́run yóò sì máa ṣe fún ọ. Yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ, yóò gbé ọ lọ́wọ́ sókè, yóò yà ọ́ lẹ́nu. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ìwọ Ọlọ́run, yà mí lẹ́nu, yà mí lẹ́nu. Ìwọ ọba tó ti ṣe fún àwọn tìgbàanì, wàá dìde ìrànlọ́wọ́ fún èmi náà, torí pé o wà bákan náà. Agbára rẹ lánàá, agbára rẹ lónìí, agbára rẹ wà títí ayérayé. Agbára rẹ ni mò ń béèrè fún. Fi gbé mi dìde, fi yà mí lẹ́nu, ṣe é fún mi. Bàbá, ṣe é fún mi. Mẹ́ta lọ́kan, ṣe é fún mi. Yà mí lẹ́nu. Bàbá, yà mí lẹ́nu. Bàbá, yà mí lẹ́nu. Àdúpẹ́ pé ó ti gbọ́, àdúpẹ́ pé ó ti ṣe. Ẹ kí a máa gba àdúrà sí Ọlọ́run, ká máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ká máa yìn ín lógo. Ọba tó ń yani lẹ́nu ni. Ó ti gbọ́ àdúrà rẹ lénìí, ìyanu yóò sì ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Máa fi ìgbàgbọ́ retí pé Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe, yóò sì jẹ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù, mo gbàdúrà fún àwọn ènìyàn tí ó ń gbọ́ wa ní wákàtí wọ̀nyí pẹ̀lú ìgbàgbọ́ wípé gbogbo ohun tí ó ti sọnù nínú ayé wọn àti gbogbo ibi tí wọ́n ti ní ìṣubú àtàwọn tó wà nínú ọ̀gbun, ní orúkọ Jésù, bàbá, ẹ gbé ẹnìkọ̀ọ̀kan dìde, ẹ gbọ́ àdúrà wọn, ẹ wà pẹ̀lú wa, ẹ ṣàánú fún wa. Àdúpẹ́ pé ẹ ti gbọ́, àdúpẹ́ pé ẹ ti ṣe. Lẹ́ẹ̀kan sí, àdúpẹ́ lọ́wọ́ yín lórí ètò Wákàtí Ìyanu tọjọ́ tòní fún gbogbo tẹ́ ẹ ti ṣe fún wa, pé ẹ ti gbọ́pẹ́ wa, pé ẹ ti wà pẹ̀lú wa. Bàbá, ẹ ṣé, ẹ gba àkóso ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí i, mò ń kí gbogbo àwa olólùfẹ́ àdúrà àti àwa olólùfẹ́ ètò Wákàtí Ìyanu kún ètò tòní. Ọlọ́run yóò wà pẹ̀lú wa ní ọjọ́ 8. Jẹ́ kí a tún darapọ̀ mọ́ wa gbogbo ọjọ́ Sátidé fún àwọn tó wà lamẹ́ríkà, aago 10 ní Central Time, aago 11 ní Eastern Time. Fún àwọn tí wà ní Nàìjíríà àti ní ìlú London tí wọ́n jẹ́ olólùfẹ́ ètò àdúrà àti olólùfẹ́ ètò Wákàtí Ìyanu, aago 4 ìrọ̀lẹ́. Àtúntẹ̀ ètò Wákàtí Ìyanu ó máa ń wáyé ní ọjọ́ Sunday ní dédé àkókò kan náà ní ìlú tí a wà. Gẹ́gẹ́ bí mo dẹ̀ yé sọ fún wa, nọ́mbà tí a lè tẹ̀ láti fi pè wá ní gbogbo ìgbà tí a bá fẹ́ gbọ́ ètò Wákàtí Ìyanu òní nọ́mbà tí a máa ń pè fún wa lọ́sẹ̀ọ̀sẹ̀. Ẹ má jẹ́ kí a gbàgbé 857-232-0137. Distinct Radio ó ní ẹ ti ń gbọ́ wa. Àdúpẹ́ lọ́wọ́ olóòtú ètò, Alàgbà KC Badru. Bákan náà ni àdúpẹ́ lọ́wọ́ àwọn ẹnjìníà wa fún ètò tòní. Ọlọ́run yóò fún yín, yóò tẹ̀síwájú láti máa fún yín ní ọgbọ́n àti òye. Kò ní rẹ̀ yín o. Ayọ̀ àti àlàáfíà òní a ó tún fi pàdé lọ́jọ́ 8 lórí ètò Wákàtí Ìyanu. Ọlọ́run yóò gbé yín dìde, yóò sì yà yín lẹ́nu ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.